Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú Àkọ́kọ́, Tẹ̀lú the First, ó mà ti dá awuyewuye ńlá sílẹ̀. Ó ti tú àṣírí ńlá síta nípa ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, èyí tí ó ń bí àwọn oníṣẹ̀ṣe nínú gidigidi, kódà tó jẹ́ pé ọ̀rọ̀ burúkú àti àyájọ́ àti èpè ńláńlá ẹni àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ń gbé kábíyèsí ṣẹ́ lórí ọ̀rọ̀ náà, tó sì jẹ́ pé níṣe ni ọ̀pọ̀ àwọn mùsùlùmí ni làwọn náà ń gbèjà Olúwo ti ilẹ̀ Ìwó, tọ́rọ̀ ọ̀hún sì ti di woro sí woro lórí ẹ̀rọ ayélujára, èèyàn lórí àṣírí tí Olúwo ti ilẹ̀ Ìwó tí kábíyèsí tó ṣẹ̀ṣẹ̀ tú nípa ìṣẹ̀ṣe àti àwọn oníṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá. Kì í ṣe ìròyìn mọ́ pé láti ọdún mélòó kan sẹ́yìn, ọba tí àwọn oníṣẹ̀ṣe tó fẹ́ kórìíra jù ní ilẹ̀ Yorùbá, òun náà ni Olúwo ti ilẹ̀ Ìwó, nítorí pé nǹkan tí kábíyèsí tó ń fojú àwọn oníṣẹ̀ṣe rí kì í ṣe kékeré. Láti ọdún díẹ̀ sẹ́yìn ní kábíyèsí tí ń gbógun ti àwọn oníṣẹ̀ṣe gidi. Gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe ẹni Olúwo ló bẹ̀rẹ̀ sí ní máa takò. Kódà kábíyèsí tiẹ̀ tó kéde wípé gbogbo àwọn òòṣà ìṣẹ̀ǹbáyé tó wà nínú ààfin Ìwó kóun tó di Olúwo ẹni òun ti dànù, tí òun ti kó kúrò ní ààfin, tí kábíyèsí sì máa ń jẹ́ kó di mọ̀ wípé ọba tí ó bá ń ṣe ìbọ̀rìṣà kì í ṣe ọba gidi. Kódà kábíyèsí máa ń pè rẹ̀ ní aláṣẹ lórí òrìṣà, ìyẹn pé máa ń pè rẹ̀ ní aláṣẹ lórí òrìṣà, tí kábíyèsí sì tún máa ń jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn tí ó ń pariwo pé ìṣẹ̀ṣe àti ìbọ̀rìṣà àṣà Yorùbá ni, onírọ́ ni wọ́n ń pa ọ́, nítorí pé ìbọ̀rìṣà kì í ṣe àṣà Yorùbá, wọ́n gbé wá láti ilẹ̀ òkèèrè ni. Ó sì jẹ́ pé àwọn ilẹ̀ òkèèrè náà ń ṣe ìbọ̀rìṣà, èyí tó túmọ̀ sí pé Yorùbá kọ́ ló ní ìbọ̀rìṣà. Ṣá o, láti ìgbà tí Olúwo tó ti máa ń sọ ọ̀rọ̀ yìí, èyí tí kábíyèsí wa sọ nínú ọ̀sẹ̀ tá a wà yìí ló máa di ariwo ńlá, tó sì di èyí tí wọ́n ń fà láàrin ara wọn sí. Nínú fídíò tí kábíyèsí gbé sórí ẹ̀rọ ayélujára tó ti ń bá àwọn kan sọ̀rọ̀, inú ti jẹ́ kó di mọ̀ pé ìpẹ̀bí táwọn ọba tuntun máa ń wọ̀ tó bá fẹ́ joyè, ó ní irọ́ lásán ló wà níbẹ̀ o. Olúwo ti ilẹ̀ Ìwó ní bí ọba tuntun bá fẹ́ jẹ, wọn á ló wọ̀ pẹ̀bí fún bí ọjọ́ 3 bí ọjọ́ 7. Ó ní ṣùgbọ́n ìfàsíkò ẹni ṣòfò lásán ni, ó ní kàn di ọba mọ́lẹ̀ ńbẹ̀ ni, wọ́n sì ń sọ wọ́n di ọmọ ẹgbẹ́ awo àbẹ́gbẹ́ òkùnkùn ńbẹ̀. Ó ní kò sí ẹ̀kọ́ gidi kan tí ọba tí wọ́n ń kọ́ ní ìpẹ̀bí. Ó ní ṣèbó yẹ kí ọba àkọ́kọ́ nípa bí ó ṣe máa wà tó bá jọba, bí ó ṣe máa gbẹ́sẹ̀ tí ó máa jó gẹ́gẹ́ bí ọba, ṣùgbọ́n ó ní oòrùn àti tutù lásán iná ń ṣe nù pẹ̀bí tí wọ́n yóò sọ̀yàn dolóògùn, tí kò sì sí ìwúlò tàbí àǹfààní kankan nínú pẹ̀bí tí àwọn ọba àlàyé tí wọ́n ń wọ̀. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá, pàápàá lórí ẹ̀rọ ayélujára, tí ọ̀pọ̀ àwọn oníṣẹ̀ṣe tó sì jẹ́ pé ọ̀rọ̀ burúkú àti ọ̀rọ̀ kò bákùngbé ni wọ́n ń sọ sí Olúwo ti ilẹ̀ Ìwó.